Ẹ wò, màá mo ń ṣèlérí fún yín pé ẹ ní regret pé ẹ gbà mí sínú ilé yìí. Mo ń ready.
Ẹ jọ tó sọ̀rọ̀ lọ dìlérí ẹ̀ mú èyí ní dìlérí ẹ̀. Àwọn olórí orílẹ̀-èdè wa ìgan wọ́n ṣèlérí jù báyìí lọ, wọ́n padà dà wá sóko ẹrú ni. So máa finú mi mú wọn jẹ. Ṣèlérí òun ṣèlérí, èrí ẹ̀ lèmi fẹ́ jẹ.
Ó dà pé wọn ò like mi, wọn ò like mi.
No, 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 ah, ó ṣá jẹ́ pé méjì obìnrin òde nù fẹ́rẹ̀ sí position ẹ̀. Ojú ló rọ̀. Ìwọ náà ló dé, ló fẹ́ ló gba gbogbo iṣẹ́ àyè. Ó máa feel, ó máa wà intimidated díẹ̀. Kò ní mọ̀ pé ọmọdé ni ẹ́, mo kàn jí mi ni.
Take it again. Action.
Ó ló jókòó sínú chair tí yóò sí space mọ́ yìí. Oh, you look intimidated. Ó máa feel ẹ̀ now.
Mo kàn ní rapid growth.
Èmi náà mọ̀ pé ọmọdé ni ẹ, ó jí mi ní. Omi pọ̀ lára ẹ ni.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kó lè bó ṣe ń ṣe ó kọra, ó dàbí pé ó kọra.
It's okay. Wá gbọ́ ọ, bó ṣe sọ, fọwọ́ síbi tó wọ́n gbé. Ibi tó wá wà yìí o, abundance of food ló wà níbí o, tó rọra jẹun. Size ò gbọdọ̀ jù báyìí lọ.
Ṣé wèrè ní padà yìí?
Ṣe bra.
All right, thank you.
And action.
Ibi tó wá dé, abundance of food, abundance of everything. Kí wọ́n ní kókó, nǹkan tó wọ́n máa jẹ. You must not be bigger than this because I don't like them big. Maintain stature yìí, wàá gbádùn mi, wàá gbádùn ìyàwó mi, ilé ilé ẹ̀. Gbé báàgì ẹ̀ kí wọ́n lọ sí yàrá ẹ̀. Àpẹẹrẹ.
Okay, next.
Okay.